Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní Ọjọ́bọ̀, ọjọ́ kìíní oṣù kẹjọ ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìwà pẹ̀lẹ́, ìgbéraga àti iṣẹ́ ìyanu. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Àwọn Ọba Kejì orí 5 ẹsẹ̀ 13. Ìránṣẹ́ Námánì lọ sọ́dọ̀ rẹ̀, ó sì wí pé, "Bàbá mi, tí wòlíì bá ti sọ fún ọ láti ṣe ohun ńlá kan, ṣé ìwọ kì bá ti ṣe é? Mélòó mélòó nígbà náà nígbà tí ó sọ fún ọ pé, wẹ̀ kí o sì mọ́." Ìwé Àwọn Ọba Kejì orí 5 ẹsẹ̀ 13. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Matthew orí 15, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 28. Sì wò ó, obìnrin kan ará Kénáánì ti ẹkùn náà wá, ó sì kígbe pè é wípé, "Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ọmọbìnrin mi lé ẹ̀mí èṣù ń dá lóró gidigidi." Ṣùgbọ́n kò sì dá a lóhùn ọ̀rọ̀ kan. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá, wọ́n ń bẹ̀ ẹ́, wọ́n wí pé, "Rán an lọ kúrò nítorí ó ń kígbe tọ̀ wá lẹ́yìn." Ṣùgbọ́n ó dáhùn wípé, "A kò rán mi bí kò ṣe sí àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù." Nígbà náà ni ó wá, ó sì tẹríba fún un wípé, "Olúwa, ràn mí lọ́wọ́." Ṣùgbọ́n ó dáhùn wípé, "Kò tọ́ ká mú àkàrà àwọn ọmọ kí a fi fún ajá." Ó sì wípé, "Bẹ́ẹ̀ ni Olúwa, àwọn ajá a máa jẹ nínú èérún tí ó ti orí tábìlì Olúwa wọn bọ́ sílẹ̀." Ẹsẹ̀ 28, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà náà ni Jésù dáhùn, ó sì wí fún un pé, "Obìnrin yìí, ìgbàgbọ́ ńlá ni tìrẹ, kí ó rí fún ọ gẹ́gẹ́ bí ìwọ ti ń fẹ́." A sì mú ọmọbìnrin rẹ̀ láradá ní wákàtí kan náà. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ọlọ́run kì í fi iṣẹ́ ìyanu fún àwọn agbéraga. Mo ti wòye pé gbogbo àwọn tó gba ìyanu lọ́dọ̀ Jésù tọ̀ ọ́ wá pẹ̀lú ìrẹ̀lẹ̀. Adẹ́tẹ̀ tó wá nínú ìwé Mátíù orí 8 ẹsẹ̀ 2 sí 3 jọ́sìn fún un. Balógun ọ̀rún nínú ìwé Mátíù orí 8 ẹsẹ̀ 5 sí 10 kò rán ẹnikẹ́ni, ṣùgbọ́n ó lọ sọ́dọ̀ Jésù fúnra rẹ̀ láti wo ọmọ ọ̀dọ̀ rẹ̀ sàn. Àti obìnrin tó wá nínú ìwé Mátíù orí 15 ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 28, ó gba èébú lọ́dọ̀ Jésù nígbà tí ó fi wé ajá, ṣùgbọ́n kò fi ṣe ìbínú. Lọ́nà mìíràn, gbogbo ẹni tí kò bá gba ìyanu lọ́dọ̀ Jésù ṣùgbọ́n tí wọn kò rí i gbà ti fi ìgbéraga hàn lọ́nà kan àbí lọ́nà mìíràn, ní pàápàá jùlọ àwọn ará ìlú abínibí rẹ̀. Bí a ṣe rí nínú ìwé Mátíù orí 13 láti ẹsẹ̀ 54 títí dé ẹsẹ̀ 58. Bíbélì sọ pé iṣẹ́ ìyanu péréte ló lè ṣe níbẹ̀. Námánì fẹ́ kú gẹ́gẹ́ bí adẹ́tẹ̀ nítorí ìgbéraga. Ó lọ sí ọ̀dọ̀ wòlíì fún ìwòsàn, a sì sọ fún un láti lọ wẹ̀ ní odò Jọ́dánì. Inú bí i, ó sì fẹ́ padà sí orílẹ̀-èdè rẹ̀ láti lọ kú bí adẹ́tẹ̀ nítorí ó rò pé ènìyàn bíi tòun kò yẹ láti wẹ̀ nínú odò Jọ́dánì. Ọpẹ́ ni fún Ọlọ́run fún àwọn ìránṣẹ́ rẹ̀ tí wọ́n bá sọ òdodo ọ̀rọ̀. Nígbà mìíràn, Ọlọ́run máa ń fún mi ní àwọn ìlànà kan tó máa ń dàbí ọgbọ́n ọmọdé nínú àwọn ìsìn ẹ̀mí mímọ́. Nítorí mo jẹ́ ọmọ ní ọwọ́ rẹ̀, màá sọ fún àwọn ènìyàn ohun tí ó ń bá mi sọ. Àwọn tí kò bá sì tóbi jù láti gba ìlànà ọmọdé yóò padà wá láti jẹ́rìí sí bí wọ́n ṣe gba ìyanu wọn lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ràn sí i lẹ́nu. Nígbà kan, Ọlọ́run sọ fún mi kí n pe àwọn tó ní ìrora ní ẹ̀yìn kí wọ́n sì jókòó yí wọn ká. Èyí dàbí eré ọmọdé, ṣùgbọ́n mo gbọ́ràn. Nígbà tí a sì parí, ìrora ẹ̀yìn wọn ti pòórá. Gbogbo wọn ló sì bẹ̀rẹ̀ láti fọwọ́ kan ẹsẹ̀ wọn pẹ̀lú ìrọ̀rùn. Tí o bá ti gbéraga jù láti gbọ́ràn sí ìránṣẹ́ Ọlọ́run lẹ́nu, o kò lè rí iṣẹ́ ìyanu kankan gbà. Tí o bá ti gbéraga jù láti tẹ̀lé ìlànà kan nítorí o rò pé ó kéré sí ipò rẹ ní àwùjọ, o kò lè rí ìyanu gbà. O gbọ́dọ̀ rẹ ara rẹ sílẹ̀ níwájú Ọlọ́run tó ga jùlọ tí o bá fẹ́ gbádùn àwọn ìyanu rẹ̀. Ó máa ń yà mí lẹ́nu pé àwọn ènìyàn tó ń tọ dókítà lọ pẹ̀lú ìrẹ̀lẹ̀, dáhùn gbogbo ìbéèrè wọn tí wọ́n sì ń fi ara wọn sílẹ̀ fún àyẹ̀wò. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá tọ Ọlọ́run wá, wọ́n á máa gbéraga bíi pé wọ́n mọ̀ jù ú lọ. Kókó inú ẹ̀kọ́ yìí: agbéraga kò lè rí ìyanu kankan gbà lọ́wọ́ Ọlọ́run. Tí o bá fẹ́ ìyanu lọ́dọ̀ Ọlọ́run, o gbọ́dọ̀ fi ìgbéraga rẹ tì sí ẹ̀gbẹ́ kan kí o sì tọ̀ ọ́ wá pẹ̀lú ìrẹ̀lẹ̀ bí ọmọ. Orin Mo fẹ́ ọ nígbà gbogbo.
Olúwa olóore, kò sóhun tí ní lálàáfíà bí tirẹ̀. Mo fẹ́ ọ, mo fẹ́ ọ ní wákàtí gbogbo. Bùkún mi Olùgbàlà. Mo wá sọ́dọ̀ rẹ. Mo fẹ́ ọ, mo fẹ́ ọ ní wákàtí gbogbo. Fún mi Olùgbàlà. Mo wá sọ́dọ̀ rẹ. Mo fẹ́.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àìsáyà orí 64 títí dé ìwé Àìsáyà orí 76 lónìí, Isaiah 64 to Isaiah 66. Ọlọ́run yóò fi ẹ̀kọ́ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Sọ́dọ̀ rẹ.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn Ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.